Should it be the norm?
You know.
Should it be what is good? Let's even say what they are saying is true. Is that something they should be happy about? Is it not something they should be outraged about that? Oh, you have a widow somewhere and you're torturing her in this age and time. Let's even say that's what's happening. Is that not, if they say they are looking for justice, they want a better Nigeria? Is that not reason enough to be outraged, like to be mad about that? Yes, we want you to uncover the truth for us, but we didn't say you should go ahead and torture people. But for this same set of people wanting justice, to be the advocate for torture, advocate for inhuman treatment, it begs the question that are these people actually looking for justice? Or are they just jobless, evil people going about looking for who to intimidate and harass? Unfortunately for you, Wunmi is above all that. Omowunmi is beyond all that. She is too powerful for you guys. Omowunmi that your presidency cannot even summon. Omowunmi that had to walk into your presidency and ask your presidency what's going on. Omowunmi that had to break your conspiracy of wickedness. She's too big for all that. So for the stupid lot, for the foolish people, the latticeness of this justice for Mohbad, that they will serve that kind of stupidity to and they will swallow it up. You can keep believing whatever you want to believe as long as it makes you sleep at night. Because what we don't want is you guys not sleeping at night and coming with your frustration online again. So tẹ́ bá yìí rọrùn díẹ̀ díẹ̀ sùn, we are still fine. So back to what's her name again? Shonde Grace. The other time you came out, you served them your usual lamba, or you're going to court on the 11th of November to do the DNA. She has to bring the child, they have to draw the sample, they have to do the DNA there and there. I'm surprised to hear that you're changing stories today again. As usual, we know they have turned this thing into a circus, and it's starting to look like the circus which it is. Now they have a new lawyer, and the name is also sounding like a circus itself. We have these actors. I don't know if they are actors or singers, the Ogungbes. Are they singers or actors again? Ẹ jẹ́ rán mi létí. Mo mọ̀ porúkọ yẹn.
Ogungbes are singers.
The Ogungbe are actors.
Singers ni wọ́n.
So I think they are both anyway.
No, Ogungbe, they are actors.
No, singer ni wọ́n o. Kenny Ogungbe.
No, Mama Hearts, no, once in a while. That was back then.
Okay.
Okay.
This one is Abeokuta, Ogungbe, Akin Ogungbe or something.
Ẹ kí lorúkọ àwọn yẹn náà? Ó dàbí actor ni wọn, àwọn tí
Kenny Ogungbe àti Sandra Ogungbe.
Ní actor làwọn ni
tó fẹ́ yàwó méjì yẹn.
Àwọn in-law Dọpẹ́ sí.
Èyí tó fẹ́ yàwó méjì yẹn.
Oh, Ṣẹ́gun Ògúngbè.
Ah, Ṣẹ́gun Ògúngbè yẹn o.
Ṣẹ́gun Ògúngbè.
Ògúngbè náà là ń sọ. Now they are looking more, this thing is looking more like a circus now. Their new lawyer is Ogungbe and Ogungbe. So now we have a full cast. They've chased away the disgraced son. They've brought in a proper actor now. Somebody who is ready to act on their behalf. Somebody who is ready to do their bidding. So that's the new actor. So basically, we know they've been stalling all this while. And that's the news we've been telling you all this while, that these people are not ready to do this thing. They would rather delay this thing till thy kingdom come. So they finally showed their hands today in the courts. So what they came with, they of course they had to serve Omowunmi's lawyer with notice of change of counsel. So the Ogungbes, they had to introduce themselves properly to the court today that they are taking over the brief from Sanshitu and all that.
And also, they came with another application. Yet another application. It has always been application and application with these people. And once you start seeing different applications in one lawsuit, in one case, you know it is a delay tactic always employed by jobless or by unscrupulous lawyers. Yes, we have them. So the application this time around is that the court should grant them the leave to conduct the DNA in two hospitals of their choosing abroad in UK.
Mo fẹ́ sọ pé kẹ́ fi UK sí o.
In UK. That is what they came to the courts for today. The application they submitted that yes, the court should give them the opportunity to go and do the DNA themselves. That Joseph Aloba and his counsel should be in charge of the DNA and they should take it to a UK lab to conduct it. I know that's absurd. It is nonsense, at least to every right thinking person. Because on a good day, if you're in dispute with somebody over something and you want to be the judge and the jury of your case, does it make any logical sense? You are the one who has come out to say, oh, this child, you're doubting the paternity of the child. You are the same one that is now asking the court that the court should give you the authority to go and decide the hospital you want to do it. Because don't forget the last ruling of the court was that this DNA should be conducted under strict supervision of the court. But now they are saying they don't want that strict supervision, that the court should mind their own business. They should not be the umpire again in this case. That the court has no reason to be in this case. Then you ask the question, why did you take it to court in first place? If you feel you want to sit in judgment over your own case, you want to be the one to decide when to draw samples, where to take it to.
Ẹ jẹ́ bá wa tap o.
So that is the application they brought to court today. But of course, because the court was not properly constituted, the application could not be heard today. Properly constituted, I mean, normally in family courts, whether at the magistrate level or at the high court level, a proper sitting will consist of three people: the judge and two assessors, either a social worker or a psychologist or an observer, somebody who has some knowledge and their position is just advisory, just to advise the judge based on their own area of expertise. If one of the assessors is not around for any sitting, at the discretion of the court, and if both parties to the issue, they agree, the sitting can still continue. But if the two assessors are not present for whatever reasons, the court cannot sit. There can be no proceeding as per law. Because whatever judgment, whatever thing they say there, it can be overturned in appeal because the court is not properly constituted. The sitting is not properly constituted. And that's what happened today. Both assessors, they were not around. So the court couldn't sit. Yes, the judge was around. But because it's a family matter in a family court, the judge could not even hear the application because hearing the application alone will be a violation of court procedures, and that can affect the whole case. So that's why the court now provided an adjournment date. Yes, they wanted it in January. In fact, they wanted it at far as maybe February or March. But Omowunmi's lawyer to push for a sooner date. And that will happen in December, December 2nd is the next sitting to hear the applications, to hear the arguments from the opposing counsel, which is Omowunmi's lawyer. Of course, they will come with whatever stupid applications. It is left for Omowunmi and her lawyers to been able to now procure somebody, an actor by name, who is now ready to fight their case for them. And don't forget, all this while they've been saying they want to do this thing abroad because they don't do it in Nigeria. We've told you that this one is not even a logical, it's not a sound argument. Because no DNA at all is done in Nigeria, paternity DNA for that matter. None is done in Nigeria. All paternity DNA, they are all being analyzed abroad. All that happens in Nigeria is sample collection. Even with this one, they are saying they want to go and do in UK. The sample collection will still be done in UK, in the US, South Africa, Canada, anywhere they do these things, they always have an affiliate lab or hospital that will collect the samples for them. No hospital eventually, the rope we've given to them, we will reach, they will soon get to the end of that.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Yeah, sorry, I had to pick a call. So basically, that is the summary of everything that happened in court today. They came with their preliminary notice of change of counsel. Their new counsel is Ogungbe and Ogungbe, a stranger. And they also came with an application that they want to do their DNA abroad in the UK, in the United Kingdom, that the court should forego the previous order, the previous ruling. The court should allow them choose their two hospitals in the UK, and the court should not be involved in any of the process of the DNA, from sample taking to analysis and to the reading of the results. That is what they want. The world should know that is what a man who is saying he wants fairness. If you have accused somebody, you also want to be a judge in that matter. So you don't trust in the Nigeria's court anymore, but you took the matter there in the first place to gain online crowd, to make noise online. Now there was a consent judgment as far back as last year. You refused to obey that judgment. You kept on pushing, you kept on delaying. You change, you switched lawyer, now the third one now, or even the fourth one. And the same thing they all keep coming back to do. Play for more time. Play for time. So people should start asking him the question. That's Joseph Aloba and his supporters, gullible supporters. Now, when will he be ready for this DNA to be conducted? When will he be ready to allow the truth to come out? When will he be ready to stop lying to the whole Nigeria? When will he be ready to allow due process prevail over this case? So that is the summary of the DNA, whatever. So if you're hearing anything not in line with this, I can tell you for free, it is a lie. Anything that is not in tandem with whatever I've said, now it is a lie, wherever it's coming from. And for those saying, oh, well, lawyers in the court lane and things like that, you know they are liars. They will always come up with their own narrative. Whatever we make their stupid followers, whatever we keep them involved, whatever we keep them engaged and keep them donating their money to them, they will say it to them. So, Abominio, in case there is any questions here and there, or maybe that's
Yeah, tá bá lẹ́ni tó ní question, you can request.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe a máa rí yín bá.
I mean,
Ẹ gẹ́gẹ́ bí write up tó kọ jáde, wọ́n ní court is not sitting for today. Wọ́n adjourn ẹ̀ sí on the 2nd of December. Ọjọ́ wo lẹ fẹ́ fi rọ́ yín lẹ́nu? Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ́ ah, in fact, ọlọ́mọ ayẹ kéèyàn dó lórí burúkú dòwò pọ̀ o. Wàláhì, ẹ̀yin àti irọ́ 5 and 7 nìyí tí yín ò ṣe 5 and 6. Òun lọ ṣàlàyé fún wa pérépéré tó yé wa yìí, àmọ́ lórí burúkú ara yín, ẹ bọ́ta, ẹ wá máa parọ́ irọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ọ̀gá mi sir, can the court sanction Josie for wasting the time of the court?
yes, ma'am. Yes,
Is it possible?
Yes, the court can. That will probably be moved by Omomi's lawyer, and the once the court sees reason to it, the court can, yes, place a fine on him, set a timeline, a strict timeline to be followed, compel him, because at the end of the day, what we are avoiding, which they are trying to play for, is the court to say, you know what, that boy is Mohbad's son. No DNA test will be done again. Because eventually, if they keep delaying, if they refuse to perform their own obligation, their own part of this agreement, if they refuse to do it, the judge will, of course, enter a judgment on it. But that is what they want. That is what they want to come online and say, it is the court, it is the judge has said it. Oh, they are refusing to do DNA tests. That is why they are delaying. That's why they are coming up with all these type of applications. And that's what we are avoiding too.
More questions, please. Or are we all fine now?
Ibi tí fẹ́ kán lọ gan fẹ́ kán lọ yìí, because nǹkan tó ń fẹ́ kán ṣe, tó ń fẹ́ frustrate the effort àwọn court náà ní nípa DNA.
Ìyá 11 11 kọ́ ló lè sùn báyìí.
So for everybody that is feeling like, ah, why can't we just do this? Why can't we just do that? It's because we are trying to manage these people. Ọmọ yẹn lè ṣe DNA yẹn, because at the end of it, ọmọ ní, ah, irọ́ ni wọ́n kọ̀ wọ́n ṣe báyẹn ni àwọn á ní government tó ti compromise, kìíní kan tó ti compromise. That is what they want to, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. That is just their plan about this whole DNA everything. But then, let's see how it goes.
Yeah, it is possible for the court to toss out the case, but that's what we don't want. That's what we don't want to move for. If we were hiding something, that would be the next move. Like, oh, these people are not serious. Your Honor, please throw away this case. And it will be easy for the judge to do with all this delay, with their non-compliance, with their them not responding to calls and things like that. It's easy for the judge to just say, you know what, get out of here. But we don't want that.
Sorry, Mr. Peter, ìgbà tí Ṣòǹde wèrè yẹn tiẹ̀ wá bọ́ta tó ní wá sí court. Ta ni lọ́ọ̀yà yín tuntun? Ta ló introduce ara ẹ̀ sílé ni? Tó ló sọ pé lọ́ọ̀yà Wùmí ò wá sí court. Ta ló introduce ara ẹ̀ sílé ni officially wípé òun ni lọ́ọ̀yà fún Josie nsìn? And it's not only a lawyer for DNA o, ó dà pé she tún ti hands up pátápátá pátápátá. Ta lè yàn tí ó introduce ara ẹ̀ fún officially lé ni? Ṣòǹde olùsí. Kò lọ o, kò lọ court o.
Just you go get information dáadáa.
Ìgbà ìbọn ní ọ́ní Josie àti one bóyá Máyọ̀wá ni, bóyá ọmọ Ṣóǹdé jẹ̀ ni, àti one young boy lọ́nà jọ lọ court lẹ́nu. Gbogbo yín dálẹ̀ tán ẹ dáadáa, bóyá ẹ̀jẹ̀ ń sá pé kọ́ má bàa wá gbé yín ni. Gùrẹ́sì náà ò rí court tẹ̀lé Josie.
Kí ló tiẹ̀ ṣe rí tìrìtì tó ń sá kiri lẹ̀ kí ló tí ò tẹ̀lé wọn?
Kéré tó ń sá, kí ló gbogbo yín ń sá?
Ìgbà orí má kú wọn ò ní kú.
Olùsí yín máa wá sàn láì máa wá ṣẹnu rọ́bọ̀rọ̀bọ bọ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe nǹkan kà ní, ẹ mọ̀ pé nǹkan bí ni nǹkan tẹ́ ń ṣe. Ẹ ń dọ̀jì káàkiri, ẹ wá sàn láì ẹ ṣe bí olórí burúkú. Ṣó yẹ kí ìwọ yẹn kò ṣèdíra bàtà kó má yọjú síbẹ̀ yẹn lénìí? Ó jẹ̀ bọ́ sábẹ́ igi, wèrè ẹ̀ òun sun omi lára lábẹ́ igi níwájú lè jòsí, òun give update rọ́.
Ọ̀gá mi, can Wunmi's lawyer submit applications so that they can forge ahead with the DNA test if that the court will grant them to do it as justice is not forthcoming?
Yes, Yeah, that would be a separate case entirely. Don't forget, we submitted an application a while back on this case too that this man is not ready. Let him take his time. If he wants to do it in the next 10 years, that's his issue. But court, give us another to be able to assess the remains of Mohbad so that Mommy can just go ahead. Since she's ready, willing, eager to do this thing. So, and the court should still supervise it. But the court said, no, it's not.
Ṣèbí yẹn náà ni wọ́n fi bọ́ síta ń gbà yẹn, Mr. Bẹ̀tà sọ̀rọ̀. Ṣèbí yẹn náà fi bọ́ síta ń gbà yẹn tó ń sọ pé, "Ah, ẹ gbọ́ o, wọ́n ní Wùmí náà lòun fẹ́ lọ ṣe DNA, òun òṣù ọ̀rú ọmọ tó gbé ọmọ òun ni o." Ṣèbí nǹkan tó gbọ́ngbà yẹn náà tó bọ́ta tó tún fi ọ̀rọ̀ yẹn fẹ́ máa bully ọmọ yẹn nìyẹn. Tán ló sọ pé òun fẹ́ ṣe DNA tòun lọ́tọ̀ o, àwọn ò gbọ́rú ẹ̀rí o, ó lóun náà òṣù àbóyá ọmọ Mohbad ní àwọn olórí burúkú online.
Ọ̀gá mi, is it possible? This one is for my knowledge now. Is it possible for the magistrate to how do I put this thing now? Now that it's not forthcoming, he has this. I think this will be the third time now that it's something has been granted to them. That is, it's not something that the magistrate can do on his own, except for the other two. Ah, kí lẹ tó náà ṣe àdúrà ẹ̀sọ́ ni àbí kí lẹ pé? I don't forget that two names that are not in court today.
Assessors.
Assessors, yeah.
No, those ones are just there to advise in case the judge needs any technical Advice
Okay.
Ìwọ tó bá wà lókè ní FYP yẹn, tó bá ń report àbò wà nílé tó ń report page mi, wọ́n máa report ìgbésí ayé ẹ o.
there.
Ọwọ́ yìí ò ní fi gbàre mọ́ láyé.
Àmì o, torí mi ò understand o.
Ó máa fi
Ológun pé tá a bá ti fẹ́ wá sọ òótọ́ ń ta báyìí, inú wa máa bí yín. Platform ẹyọ kan, ẹ̀yin máa fi platform bíi 20, ẹ máa fi parọ́ fáwọn wèrè tó ń tẹ̀lé yín kiri. Bọ́ ẹ nífẹ̀ẹ́ kán wá, tẹ bá ti rí pé rò pọ̀ pé ẹ má jẹ́ kán lọ gbóòótọ́ ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká flag wọn, ẹ jẹ́ ká ṣe é ṣáà máa ṣòṣì.
Ducey, what's the question again? That can the court just decide on its own that, oh, since you're not doing this, let me give these people this. The court is not, the judge is not Father Christmas. They cannot just grant stuff without request and things like that.
Request. Yeah. Okay. That means the request must come from a Wunmi's lawyer. Okay.
Yeah, request must come.
Then another thing is, in all of this now, can Josie be sentenced in all of this? Maybe for wasting the time of the court, or is it possible?
No, that's rare. It's not really.
Okay.
Yeah, it will be strange if we get to that point. Maybe if he's there, maybe arguing with the judge in the court there, maybe the judge can hold him for contempt eventually. Because worst case scenario is to compel him, give him another, compel him to perform whatever obligation he has here and things like that. But I don't think you can come to that on this case.
Yeah. And again, is it possible for
Yes, Lilibet, what do you want?
Mo fẹ́ tún béèrè nǹkan, ẹ má bínú, question mi pọ̀ lálẹ́. Is it possible for Wunmi and her lawyer to file a case, a separate case on this DNA, to file a separate case against Josie?
Yes, she has another case against Josie, the defamation case, which is still ongoing. Or you mean regarding DNA and all that?
No, the DNA, the DNA. Like pé nísìnyí, ó dà pé eléyìí ò ṣe o. Let me go to another court.
Why? What will he file? What will he file a case against Josie for? Really? What will be the for what cause? There has to be a cause.
Abi, maybe it's not been, abi, I don't know. Ẹ wo, ó dà pé
Yeah. She might be able to file or she might be able to do some things, but then there has to be a cause. There has to be a reason for filing that.
Really that he asked for the DNA and he's delaying it. He does forthcoming.
Yeah, I don't think I know where you're going, but I don't think that's the right approach to go about it.
Okay.
Yeah.
All right. Okay. That will be all for now. Tí bá tún rántí mi. Ẹ ṣé sà.
Yes, ma.
Má padà wá mọ́ o, ó ti tó o.
Kí ló dé? What I do for you? What I do for you?
To everybody that is saying you are tired, you are tired, yeah, we know it can be for. Don't be tired. Gbogbo nǹkan tẹ́ fi pé kàn ṣe yẹn, we can do it, but then we just want to do it in
Mi pẹ̀lú gbogbo yẹn. Ẹ ṣèbí gbà tí mi ò rí nǹkan kan mọ́, mi ò rí, mo ya step back padà náà.
But yẹn ò mean pé mi ò ní sọ̀rọ̀ nípa anything tá a bá ń sọ. Tó bá wù mí máa sọ, tó bá wù mí mo lè má sọ rárá. It's simple as that. Kò wá ṣe pé kó bá first a ní kọ́ advice ẹ̀sẹ̀ tó bá yẹ pé àwọn náà fẹ́ justice, gbogbo àwọn èèyàn tó wà pẹ̀lú ẹ̀ lénìí tó ìjọ ń ṣe nonsense wọn. They should advise him that kó lọ lo owó ara ẹ̀, tó bá lè lọ yá owó ní bank. Ọlọ́run dáríjì mi. Èmi gan sọ́tàn mọ́ rẹ́rìn. Statistic push. He should go and borrow money. He should go and take loan. Yomi should go and take loan. Tó bá lè gba loan, kó gba loan 10 million.
Ó máa sọ bẹ́ẹ̀, Sister Tóyìn. Àná máa sọ pé òun gba, ó náà òun gba loan, òun gba loan 1 million ní kinní kan app.
Eh?
App wo lẹ máa fún yín ní loan ní Naija? Ó lóun gba one.
Irọ́ sí irọ́ ni irọ́ ayé àtọ̀run. Loan yẹn ẹ ẹni kó fi proof wọ̀nyí, kó dẹ̀ fi proof bọ́yẹ transfer 1 million yẹn sínú account ẹ̀, kó dẹ̀ fi orúkọ loan yẹn wọ̀nyí. Ẹ máa rí pé Yomi máa sá lọ. If anybody can challenge him,
Because
mo lè lọ pẹ̀lú fake profile mi kí n lọ send request, kò ní gbé mi sókè náà ni.
Ẹnìkan sọ pé láíláí pé àwọn ọ̀dọ́ mi mọ àwọn app yẹn o, ní pé wọ́n lè pé 1 million ẹ̀ fúnyàn ní owó bẹ́ẹ̀ láyé.
Kéèyàn kan lọ tán, kéèyàn kan parọ́ fún. This guy is a bloody liar. Is a bloody liar.
Okay, you see, someone just put it under the comment section, Madam Funmi. He said he collected 1 million from the app. Ẹ ti gbọ́. Ẹjọ́ yẹn ló fẹ́ ro lẹ́kùn.
Èmi náà gbọ́ náà, báwo mo yẹ máa believe mo gbọ́ ìgbà tó sọ náà.
Ó fẹ́ gbọ́ òkè gbogbo.
I heard when he said it. But why would any normal human being believe that?
I was surprised to hear that.
He, ẹ dúró náà, sis, between me and you,
1 million lórí app. Abba.
between me and you, between me and you, eh? Between me and you, can that guy called Yomi get a loan of 100,000?
Ah, ó fi celebrity gbà ni mo pé celebrity.
No, ẹ jẹ́ à serious. Wípé on a good day, pé ṣó lè lọ gba loan lọ́wọ́ app? On the ó lè bá jẹ́ sọ, ṣó lè gba loan 500,000?
Láyé kí ni source of income ẹ̀? Èló ló ní lọ́wọ́? Ẹni tí ò lówó ló fẹ́ dá padà, ẹni tí ò níṣẹ́.
So what are we saying?
Wọ́n máa ń yẹ ẹni tí ò níṣẹ́ lówó ni.
And do you think this guy wants to borrow money and return it back?
Never.
Do you think that guy can borrow money and return it back?
Nope. Ẹ gbọ́ nǹkan tẹ́sí padà sọ ni. Ìyá yẹn ní òun béèrè pókè tẹ́ bá ya àgbà ọlẹ́ Madonna àwọn ò tí ì mọ̀.
It's
Ta ló ń yáwó mi ò tí ì mọ̀. Imagine.
That's the point. You know, so that's for you to know that this guy is a bloody liar.
Àwọn oníjìbìtì.
And ó ní àwọn kọ̀ọ̀kan tó yẹ pé irú èmi ń sìn kò sí anybody tó lè mú kúrò lórí mi. I know he's a liar. I know he's just coming to scam people to take money because we have been here. We are not acting like him. Why am I not acting like him? That's the reason why. Tí bá wora mi, tí bá ríyàn tó ń ṣe nǹkan, máa wora mi pé, is this something I can do? Is this something tí mo rí pé kíní yìí wrong? Is this something mo máa ń fi nǹkan ṣírò ara mi wò pé ṣé nǹkan tí èmi náà lè ṣe ni, ṣé hàn tí bá ti rí pé nǹkan tí mi kò yẹ kó rí bẹ́ẹ̀, mo mọ̀ pé ní yìí something is wrong somewhere.
Bẹ́ẹ̀. But Sister Toyin, for some reason, àwọn kan ti rí tipẹ́ náà.
Yes, ma'am.
Àti
Àwọn ti pẹ́ now. Yeah.
Ọba ara, God bless you, sir. Àwọn pẹ́ náà.
Ó ti pẹ́ now.
A ti rí pọ́wẹ́ ò mọ́ olè lélẹ́yìí náà. Nǹkan tí ò bò orí àwọn tí dàrú Ọlọ́run.
Ó ti pẹ́ now.
Ìbí ìyá láìtàn sọ, ó nẹ́nìkan tó máa pílẹ̀ ẹ̀ tá a bá sọ̀rọ̀ tán pé èèyàn kan tóun ṣe ẹ̀ tóun gbé fún un àbí nǹkan tó ṣá wọ́n ṣàṣọ bákan ṣá kí n má kó tí wọ́n wrong. Ẹni yẹn máa ń gbégbẹ́ múlẹ̀. Wọ́n wá ń sọ pé tó rántí pé àwọn làwọn introduce ẹ̀ sáwọn làwọn gbé wá fún ẹ bí ká bákan bákan ṣá. Ìyá yẹn ló block, kó block ìyá láìtàn. Ṣé mọ nǹkan tó èmi rí pé ó fẹ́ ju làtílẹ̀ tó lórí pé bọ̀dá yẹn ò sanwó mọ́. Ṣó ti yé yín? Ṣé mọ before kí bọ̀dá yẹn tó lè béèrè kinní yẹn bí àwọn ò sanwó mọ́ already. Wọ́n kọ́ wa wò pé káwọn for opportunity. Ẹ mọ̀ pé time kan he stop going to Brother Lati's platform. Tẹ bá notice, ẹ notice pé time kan ó stop tó sọ pé òun ní máa lọ sí platform host kankan. Bóyá ìwà ẹ ó máa sọ nǹkan àtúkò jẹ mèríwó Ọlọ́run rí. Olè elébi olè 419 dé for ẹ. In fact, àrífà gan tí wàá fẹ́ bẹ́tà. Ó lè gbangba lórí títí olè ńláńlá. Olórí ibú Papariano máa ń fẹ́ quit J4M lẹ́nu mi lè wait Ọlọ́run. Mo ń gbàdúrà Kó máa kó ṣe èrè kó má wà mọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ibẹ̀. Jẹ́ n wá jáde kí n play ẹ̀. Ẹ sáré.
Sọ̀rọ̀ báwọn kan ò mọ̀ láàrin wọn pé irọ́ ló ń pa ni.
Ó ta Tóyìn ti dé.
Just because they are evil. They know. They know that he is lying.
Burúkú. Wọ́n fẹ́ máa fi bá bàbá jà tó ti yé yín.
Exactly.
Wọ́n wà spiteful.
Irú láti ń sìn yìí. Láti ń bínú sí bàbá. So what do you expect? And they don't know that kò ṣe béèyàn ṣe ń jà nìyẹn.
Wọ́n promote ẹ̀. Àwọn jókèm náà
Òun bí kí lẹ sọ?
Àwọn jókèm nǹkan táwọn yẹn náà ṣe ń gbà yẹn ní àwọn covid. Torí pé àwọn náà ń bára wọn jà láì ṣe bàbá nígbà.
Exactly. Ẹ ń bínú sí bàbá. Ẹ wá ń fi èṣù. Ẹ ń fi èṣù ṣe èṣù.
Sórí èṣù. The same thing náà ìgbà tí Supreme àti African TV ń jà, Supreme switch sí àwọn nǹkan tó máa ń ṣe àwọn nǹkan yẹn kí wọ́n máa fi Láìpẹ́.
African TV. Mistake tó máa ṣe, that's for you to know that.
Papariano switch sí African TV, Supreme switch ó àbá ní òyìnbó ti kọ́ mi lẹ́nu, ó switch sí Yomi, ṣó ti yé yín? Ìgbà yẹn jẹ kẹrẹ Papariano.
Mo rí ìnà gbogbo ẹ̀ náà là ń rí.
Ó sọ pé African TV ni the best, the same way tó ṣe ń ṣe tó ń promote Yomi náà ló ṣe pẹ̀lú African TV nígbà yẹn. Ní ìsìn African TV ló ń bú. Ó ní ìsìn ní inú African TV dùn jù ní gbogbo àgbáyé yìí látọdún tó ti bí. Ó ní ìsìn nínú ẹ̀ dùn tó ń sọ nìyẹn. Ìtura ẹ̀lẹ́ṣẹ̀ rí tó ń tẹra mọ́, ó rírọ́ bọ̀ ó ń rà á, ó ń bàyẹ̀.
But ṣáyìn ṣe bẹ́ẹ̀, let me ask you, ṣáyìn ṣe bọ́ yẹn ṣe yẹn?
Jésù ò ní jẹ́ èmi.
That's for you to know that we are not together.
Bí ìgbà tó bá ń sáré inú sáàkù kan nìyẹn.
Nǹkan mi làwọn wá ṣe.
Ọlọ́run
Nǹkan mi lọ wá ṣe.
Èèyàn tó bá ti wà straightforward ló máa ń ṣe bẹ́ẹ̀.
Because Justice mo wá ṣe, mi ò wá ṣe gbogbo kàtìkàtì yẹn. Gbà tí mi ò wá nǹkan kan, ṣé ẹ lè dá ṣe ni? Ó dúró ti bàbá tó lọ́mọ.
Òbú bàbá tó sọmọ nù lẹ́yìn bàbá bàbá mi.
Ó dúró ti bàbá tó lọ́mọ. Ẹ wá dúró ti ra yín.
Kí ló tún wá ń wá?
Àwọn wèrè.
Tọmọ yìí ó kè ṣe bí Andy sọ, Andy ní ṣòro bí pé àwọn èèyàn lè like ẹ ju bàbá Mohbad lọ, for Andy to say that. Andy sọnà bàbá sọ̀rọ̀ tọ́mọ.
Ta ló sọ fún bẹ́ẹ̀? Ta ló sọ fún?
Ó sọ lórí ìgbà tó ń give submission lọ́dọ̀ Crunchy Queen lánàá.
Ta ló ń bá wí? Ta ló ń bá wí?
Yomi náà ni ó sọ̀rọ̀ débẹ̀ wípé
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣebí yẹn náà mọ òótọ́.
gbogbo àwọn
Wọ́n mọ òótọ́ náà. Just because they want to fight Baba, they are not in Baba's camp again. They are not supporting Baba.
Torí pé wọ́n sọ pé lójú wọn bàbá ò ṣe tó, bàbá ò ṣe tó, ṣé bàbá ló fẹ́ ṣe fúnra rẹ̀, òun ló fẹ́ gba justice fún ẹ̀yin lórí.
Papariano tiẹ̀ ń sọ lánàá lórí ọ̀dọ̀ ẹ̀, ó ní Papariano ti ń ya wèrè. Mo dà pé mo record ẹ̀, mo screen record ẹ̀, ó ní EFCC ti invite Baba. EFCC.
Bóyá mi mọ̀ gbàgbé mo láì.
Èèyàn kan tó wá jẹ́ aláwòkù tó wà lórí platform ẹ̀ náà ni ṣe báwọn ti bàbá àwọn yẹn àtàwọn yẹn wèrè àwọn kinní kan ṣèbọn ní kinní kan ní wọ́n lè gbé bàbá àwọn. Wọ́n ní ìyẹn lánàá láàárọ̀ ó dà pọ̀ sán àná ọ̀sọ̀. Mo wá ń wò, mo ní ah ah, ṣé bí EFCC ṣe wá useless nìyẹn ni? Ṣé òbí àwọn cases bẹ́ẹ̀ ni EFCC máa ń ṣe ni? EFCC gan ò ní fẹ́ ganu sí ọ̀rọ̀ Mohbad because wọ́n mọ̀ pé case yẹn ó máa fáwọn problem, kọ́ má lọ máa call àwọn out. Wọ́n ń rí iṣẹ́ rò bóyá wọ́n rí ni, wọ́n ń rí bí everything ṣe ń lọ náà.
Àwọn olórí burúkú ẹ kọ́kọ́ sọ fún wọn pé kọ́ sọ fún Yomi kó ṣe accountability.
Wọ́n ní kí bàbá EFCC máa ní God. Ah ah.
Ìmọ̀ pé ṣé ò ká EFCC lára.
Ṣé
Èmi tẹ̀ like Yomi. Wọ́n ní kinní kan kinní kan kinní kan tó bá ti sọ kinní kan tẹ́lẹ̀ kí n parọ́. Ó kú ti sọ pé òun ní ṣe accountability. Àná ń lògùn. Ìjọ tó sọ wọ́n agree to it o. Ìsìn wọn
Wọ́n ní wọ́n sọ pé Yomi Mohbad lòún gbowó fún.
Àbí ta ló wá gbowó?
Ẹ tó bá dẹ̀ ti fẹ́ lọ gbowó fún owó tó ń ṣe kínní, kó lọ bá Mohbad nínú kòtò, kó lọ gbowó yẹn.
Ọ̀sọ́wọ́ Mohbad lówó wà.
Ọlọ́run ṣe wọ́n kú ti jíṣẹ́ pé Mohbad ní òun dúró dá àwọn kan, òun náà lè wà lára wọn. Kò sí nǹkan tó fi kúrò.
Ah,
Yes now.
kò sẹ́ni tí ò ní lọ náà ni problem. Gbogbo ala máa lọ. It's just a matter of time.
Ẹni tó bá ti ṣaburú kan máa tètè lọ ni.
It's just a matter of time.
Ẹni tó bá ti ṣaburú máa tètè lọ. Ẹni tó bá ti pa tàbí tó bá ti obstruct justice tàbí tó bá fi justice tó fi ń ṣàtijọ́ àti mu, ẹ má bínú o.
Agbọ́rọ̀ Ọlọ́run, àwọn ẹni ibi, àwọn ẹni ègbé.
Ẹ̀hẹ́n. Torí pé ẹni tó bá ń fi ṣe àtijọ́ àtimú náà kò ní jẹ́ kí Mohbad tètè rí justice gbà. Kò yé yín? Kò sì dìgbà tó bá gbégi dínà bí Ìyábọ̀ Òjó nìkan.
Àmín.
Ìwọ tó bá ń fi style fi ṣe àtijọ́ àtimú tó ń kó àwọn èèyàn lọ́wọ́ gbà, emotion àwọn èèyàn torí pé wọ́n nífẹ̀ẹ́ Mohbad, tó wá lọ ń lo emotion láti máa fi gbowó náà bí àwọn ọ̀dẹ̀ amúmúdé yamuyamu tí expander wọnú inbox ìyá oníyàá lọ tó ní kó máa kó 8 million wá, ẹ máa gbà wá o, mi máa gbọ́ wá o.
Ẹhẹ́. Owó yẹn pọ̀ o. Ah, sis, owó yẹn pọ̀.
Dédé lọ báyìí ní kó kó 8 million wá, tí òun ló pa Mohbad ni.
Plenty, plenty. Ah, ah.
Ẹ mọ̀ pé
Àbí woman yẹn wà lára èèyàn tó pa Mohbad ni? Wọ́n fẹ́ gbowó orí Mohbad.
Ọlọ́run Ọlọ́run ó wá àní ṣé mọ àwọn 419 tó máa ń dùpè èèyàn náà jẹ́ mọ́ bọ́yìí, ó dàbí pé nǹkan tí expander ṣe kó tó lọ
Ẹ mo gbọ́, ó kọ̀ dàbí èèyàn kan tó béèrè owó lọ́wọ́ mi. Ẹ máa gbọ́, ó náà òun nídìí 300 and something thousand. Mo ní mi ò ní. Ìgbà tó tún máa padà wá, ó ní ṣé mi ò rí 150 fóun.
tó tán.
Mo ní mi ò ní. Ìgbà tó tún máa yá ló ní tí bá rí tóun bá rí 100 nǹkan. Mo ní mi ò ní. Ìgbà tó máa parí parí gbogbo ẹ̀, parí parí gbogbo ẹ̀ ṣá.
Wọ́n ń dùn.
Ó mọ̀ pé kò sí ni bóyá mo máa fẹ́ fóun yẹn náà. Kò ṣe pé mi ò lè ya ní nǹkan tó béèrè gan. Ìgbà tó máa yá, ẹ mọ ibi tó end sí. Ó ní kí n jọ pé ṣé mo lè rí òun ṣì wà lórí case tóun sọ fún mi yẹn. Ṣé òun lè rí 20,000?
Ẹ̀hẹ̀n, ó ṣàfẹ́ gba nǹkan kan, ó ṣàfẹ́ gba nǹkan kan.
Mo ní mi ò ní. Mo ní mi ò ní. Ẹ́ ìjọ yẹn gangan kọ́ ni mo fún yàn tí mo fún yàn 20,000.
No sis.
Mo ní mi ò ní. Mo ní mi ò ní.
Because determination, ẹ ti mọ nǹkan tẹ́ni ẹ wà up to, ẹ dẹ̀ fẹ́ ẹ fẹ́ rú.
Do you get? Mo ní mi ò ní.
Yes, mo mọ wá àwọn géèmù yẹn.
Ọlọ́run á jẹ́ ẹ ní lágbára Ọlọ́run. You know?
Tọ́lá ti pẹ́ ní ẹ ó fẹ́ jalè ni, ṣe mọ̀ spirit èèyàn wá ní fún kó máa dànù báyìí, kówó yẹn máa ṣàn lọ́wọ́ yẹn yòó fẹ́
Ah ah. Èmi ah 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 lọ́hùn lọ́hùn. Ó dẹ̀ mọ ìjọ wá láti Sùúrùlérè kan náà ni náà ni. Èmi ló wá fẹ́ lo gbáǹkó fún ṣí ni. Ah ah, kílẹ̀ fà yẹn. Ó ní mi ò ní ni o.
Látòrí 350 délé pé ó lè tọrọ 20K ló ń bèrè 350, ó lè irú wọn bẹ́ẹ̀.
Ọlọ́run á jẹ́ ẹ ní. Ẹ látòrí 300 and something.
Kò ní sọ́ọ̀sì tó máa kò ní sọ́ọ̀sì tó máa dá padà, ó lè alọ kó ló ń kígbe èèyàn bí expander ó lè.
Hey, God abeg. God abeg.
Àwọn tó máa sọ pé kéèyàn lọ máa ka pole, ṣe mọ àwọn tó máa sọ pé kéèyàn máa ka pole yẹn mọ́ àti tó máa sọ pé kó kúrò Nàìjíríà.
Ẹ nà ẹhẹ́n ẹhẹ́n. Ọ wà ń bí ọ̀dọ̀ wa náà. Ọ wà ń bí kànáà ní Side Ìtìrẹ.
Táà ṣe dá wọn mọ̀.
Ọ wà ń bí Ìtìrẹ yẹn.
Ẹ̀.
Ọ wà ń bí ọ̀nà ìyànà Tìrẹ.
Ṣe rí bí wọ́n ṣe sọ̀rọ̀ expander yẹn, ó jẹ́ ìrántí ìgbà tí mo ṣe wà ní secondary school. Ah,
Hey, Olórí Vengeance, how are you, my love?
làwọn máa yẹn, Yíbò ni wọ́n, bó ṣe ká mi mọ́bì kan nìyẹn. Wọ́n wá ń ṣe bí ẹ mọ bó ṣe máa ń béèrè ọ̀nà yẹn bí ṣe ń tọ̀. Lọ́ bá ní èèyàn kan ń ṣe ẹ́ kinní kan, ṣé wọn padà wà ní long holiday kinní yẹn ni o, tá a máa ní bíi August, September. Mo gbé kinní yẹn sára, wọ́n ní má sọ fún anybody, but the only thing is that àwọn daddy àti mummy wọn ò tètè jí torí flat ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá jẹ́ ọ́ tètè jí ni, mo máa lọ kó gold yẹn. Nǹkan tó save mi nìyí. Wọ́n wá ní etí owó yẹn, the four corner of the money, wọ́n máa gé, wọ́n máa turn ẹ̀ sí arches. Ah ooo, wọ́n ṣe fún woman kan báyìí náà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa. Woman yẹn dẹ̀ wọnú ilé, kò kí ọkọ ẹ̀, ó dẹ̀ kó gbogbo gold ọkọ ẹ̀, ó dẹ̀ kó fún wọn. Òun ti gbà tọ́ lọ lójú ẹ̀ tó já. Òun ni irú nǹkan tẹ́ expander yẹn ń ṣe. Ah.
Ẹ rò wọ́n ẹ̀ ni, Mọ̀mí Yétì. Ẹ àwọn 419 tó máa ń pèèyàn lórí fóònù ẹ̀ rí kó jọ ni. Ẹ.
And ẹ wọ, ẹ wà careful, even àwọn tó ní nọ́mbà. Ṣe rí bọ́n ṣe ní nọ́mbà yìí yẹn, wọ́n wá lo voice changer, Especially àwọn tó wà ní UK. Ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀yin tẹ́ wà ní UK? Mo kà yín dáadáa, Wọ́n á lo voice changer àwọn Asian, wọ́n wá fi bá yín sọ̀rọ̀, wọ́n wá máa béèrè gbogbo details yín. Ẹ cut fóònù yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi inú wọn, mo purọ́ fún wọn.
Everybody.
Gbogbo. Suze, what are you saying?
I say good morning, everybody.
Oh, good morning. Ẹhẹ́n.
See, Mommy 8070, what you just said, eh?
Okay. Ah, that is 80s. They did it to me 80s.
They did it too to my mother.
They said I should put my saliva and it will come on the other side. That is what I was in secondary school. You know, holiday long that only. Ọlọ́run ló yọ mí sẹ́. I swear. Ó kọ̀ pé mi mo báwọn náà ṣe sùn. Ẹ mọ, ah, bóyá wọ́n tiẹ̀ gbàgbé, I don't know, because mo mọ̀ pé wọ́n máa jí, wọ́n máa kírun. Mo tó hàn tètè jí níjọ́ yẹn. Mo ti target pé mo ń lọ gbé ni. Tí bá dé ti gbé, mo ń lọ gbé fún wọn níbi tó ti ní ìpàdé àwọn. Níjọ́ tí mo sọ kinní yẹn, wọ́n náà ò bá pa mí.
Ṣé mọ̀ pé bára yín dẹ̀ ṣe wà yẹn, ara yín ò ní balẹ̀ náà tàn tí tẹ́ bá tó ṣe tán.
Ah! Àní mi ì sọ fún even ẹni tájọ ń ṣe àrùn pọ̀, tájọ jẹ́ the same age, mi ò sọ fún. Ohun ti gba tí mo dé school, èèyàn kan wá sọ, ó mọ bá èèyàn kan wá sọ bí iye mi ṣe ṣe nìyẹn pé, ah, pé ẹ̀rù ń bè mí náà ní máa kú ni tí n bá sọ ọ́. Bí ṣe sọ báyìí, ara mi fúyẹ́. Ìgbà tí mo délé ni mo ṣe sọ fún un.
Ah, àwa gbé àwọn gan Ọlọ́run kú kẹ̀.
After holiday, long time holiday.
Ọ̀gá, get out, jẹ́ kú, get out.
Irọ́ ni, èèyàn sì wà, ọmọ teenager ní ọkùnrin sí ni.
Ọ ti tẹ̀lé àwa náà rí, kò sẹ́ni tó ti tẹ̀. Ṣé mi ti wọ mọ́tò sọ́lẹ̀ ni ìpè mọ́tò.
Mommy 8070, yeah, please let me just squeeze in this one.
Mọ̀mí Yétì,
Eh?
my friend, how you dey now?
You see, my friend, good morning, ma. I did Tuti Kush, good morning, ma. My mother own was she was in the market.
Good morning, sis. Good morning.
She wanted to go get food stuff. So there are these men, they are two in number. They just greeted my mother, telling me a different sweets word. If you give them this money, they will multiply it, this, that. Ah, my mother said, okay. And they start following my mother. Getting close to inside barrack, because we live inside the barrack, soldier barrack. When they saw my mother entering the inside barrack, they paused. They didn't follow my mother to our house. Ah, my mother got into the house. My elder brother was there. My mother didn't even talk to my elder brother. Ah, and that one was looking at my mother. What is going on? My mother went to go and take the money. And she was going, and my elder brother said, ah, ah, what is going on? This is not my mother. Eh-eh. And she followed my mother. On getting there, my mother wanted to hand over the money to the two men. Ah, my brother just alarmed, just shouts, 419. Come and see soldier men. Hey, see beating. There, my mother eyes now open. What is going on? Then it was December period. They always move around that period. December, any festival period, December, Easter, they always move around. They always go to the markets. Ah, and I I asked my brother, say, how do you observe my mother? He said, because my mother get into the house, he didn't even ask him anything, didn't even talk to him, he just went inside and took money. Took money, my mother just went outside, and my elder brother was worried. What is going on? Then he followed my mother. And he was even following my mother. My mother did not even observe or notice my brother is with him. Let him hand over the money to the two men. This is giant men, not small, small boys. Men, when they say men, elderly men are from 50 something, 60. Ah, no, these things, maybe it has stopped, but I know 419, all this Uber, they are existing, but these people, I don't think so.
Around 80s, early 90s, there are a lot.
They still dey o. They still dey o. They still dey.
Eh? Ah,
But kò kọ̀ pọ̀ mọ́ ni.
Even yes, that day, I think I'm going to Lagos Island. I even hold like 20,000, but thank God they did not take it from me. And they asking me a lot of questions. I said, yes, I can able to get the gold or the money. No money. And they said, okay, they're going to wait for me at this junction the next day. Musari, even I was even bringing the money out. I've got this money. Ah, no, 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 no. It have to be a lot of money. I said, okay, tomorrow, early in the morning, I will meet you at this junction. Ah, for 2 months, mo fi gbé kinní yẹn sára. I didn't tell anybody until when one of my mates was saying she was trying to, I think we were on break, and then she's saying her own side of story, this and that, da, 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 da. Ah, I was even afraid that I'm going to die for 2 months. Hey, Ninja. And I'm sorry to say this, a lot of them are Igbos. I'm sorry to say this. Most of them are Igbos. And during the Christmas time, yes, because some people,
No, yegede yegede. Ìmí inú wọn yegede, ìmí Ẹ̀dó.
Because they want to go back to their town, so they need money. Especially when you are coming from airport. You know that, is it Concord, that bridge, under that bridge, before you get to that junction of Ajao Estate, between airport and Ajao Estate, there's a bridge. Ah, àwọn olè máa ń sá síbẹ̀ yẹn. Ejejejeje. Ìdí òru mọ́ṣáláṣí yẹn. Ah, ó ga. Àwọn ibẹ̀ yẹn tí ẹ̀ bọ́ sí náà.
Ìdí òro ò sí ní.
Why I get dragged most times. It's not because I mishandled money. It's not because I mess up with money. I can tell you I've mentioned names of people that have even borrowed me money in the course of this justice Mohbad.
All right. Thank you very much. Thank you. Thank you very much. Thank you. Let's quickly bring in the lady. Hello, madam. Are you there? Been renewed.
Good morning, good afternoon, Papariano, Yomi, Expander, and Kid Boss, and everybody in the comment section.
Yeah, welcome. How are you doing?
Thank you so much. Papariano, let me start by saying thank you. Thank you for all your efforts. This is my first time of actually climbing on your panel. Thank you for doing what you're doing.
You're blessed. You're blessed.
We are not all perfect. You have your own flaws, and I appreciate it, your flaws, because you always own up to it. Thank you.
Okay.
So, quickly, I just want to clarify one or two things because I've been driving and I couldn't come when Yomi was talking initially. Number one is the fact that Yomi was talking about the group and he referred to the group like it's an occultic group, like group of cults.
I want to, because I don't like my name to be attached to anything. And everybody that is in that group,
Okay.
That is figures of speech. I use
excuse me, please, let me
No, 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 no.
figure of speech.
Mr.
talk.
Yomi, Mr. Yomi, please, Mr.
I want to finish, please.
Yomi, please don't come in between. Don't come in between.
I want to finish, please.
Let her articulate herself. Go on, finish.
Yes.
Mm.
Everybody, including Expander and everybody, Olori Ebi, are respectable people. And the reason that group was formed, the group you called that they act like cults, was because we wanted structure for Olori Ebi's group. We wanted structure, especially because we noticed that Olori Ebi likes to empower people. You understand? And we came up with that idea that, okay, please, we need to make sure that this thing has a proper way of doing things. Let's even if you want to, set up an organization or something, you want to set up a, so that this thing will be structured, and then we will know that this is what we are doing, empowering people. And that was why that group was created. And I'm saying it 100% today. I am not ashamed to be part of that group. I am not ashamed. I'm happy to be part of what Olori Ebi and that team has been able to achieve. So you calling it a cult group, please, you need to retract that statement.
That may be a misunderstanding. I don't think he.
That's number one.
I don't think he
No, he said it.
Ibi tẹ́mi máa ti rí
actually said
No, no, it's okay.
wàhálà pẹ̀lú yín nìyẹn o.
No, I'm not angry. I'm not angry.
Ẹ wo bí,
I'm just saying it.
anything.
madam, madam, ẹ wo
Please.
Okay, help us address that.
bí, ibi tẹ́mi máa ti rí wàhálà
Please. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó address it.
pẹ̀lú àwọn èèyàn lélẹ́yìí o. When I was giving that
I don't
No, Mr.
figure of speech,
have problem with that.
Yomi, Mr. Yomi, Mr. Yomi, Mr.
well, hold on,
I am not angry.
Yomi, ó yá bá wa address point yìí.
Papariano, wait. Ah, ẹ máa ní sùúrù.
Ẹ bá wa address point yìí.
I am not angry. I am just saying that you have to retract that.
There is evil court, there is beautiful court is like, it's a figure of speech.
Okay, so no, I don't want no.
Pé ẹ close. Ọ̀rọ̀ yín wà, ọ̀rọ̀ yín máa ń
Okay,
However you want to deny, however you want to define
kò ń jọra wọn.
Madam renewed, Madam renewed, Madam renewed,
it, Yomi, please let us
But the thing I was saying is
Madam renewed.
make it.
not something derogatory.
No, that's okay. It's fine.
Mommy, please. Mommy, please hold on, please.
It's fine. It's okay.
Ẹ jẹ́ kó address it. Ẹ jẹ́ kó address it.
Wọ́n á ń gbé kuru gbogbo láwọn ẹ̀tún ṣe kiri. Ṣé máa ní òun fọ́ fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn?
Hold on. Mr. Yomi, wait.
Ó yá address it.
Tí bá dẹ̀ ẹ kóra yín jọ ẹwà papapọ̀, ọ̀rọ̀ yín múra yín bí ìmùlẹ̀ lẹ́dà nítorí tí wọ́n láti sọ nìyẹn. Ẹ̀dẹ̀ yìí ṣé mi ò sí ẹgbẹ́ ni?
Nǹkan tó I need him to clear that part. Mommy,
Ẹ̀dẹ̀ ṣẹ̀dẹ̀
Okay,
ẹ
ẹ̀dẹ̀ you can sweat the small stuff all the time.
so that's okay.
Ẹ fi wọ́n ìṣẹ̀lẹ̀ lẹ́nà.
So excuse me.
Ah,
It's a misunderstanding.
Excuse me.
He didn't say that.
I'm not yelling at you.
It's a misunderstanding.
I am not yelling at you. I am telling you to clarify that
Mm. He misunderstood the
that ṣé mo rí ni?
because
statement.
Ẹ máa give wrong meaning sí nǹkan tí ẹ bá sọ.
whatever it is that you're saying here, okay.
Ṣé mo máa wà fọ́ fún yín ni?
Can't hear one.
Can I go on, please?
Two people are talking at the same time.
Can I go on, please?
Mommy, any sùúrù. Mommy, be renew, hold on. You want him to clear that part. Mr. Yomi, please, oh yeah, rephrase it. Ẹ jọ̀ọ́.
I think he just cleared it. He just said that they are like bonds.
No, it's okay. It's okay. It's okay. And the reason why I came up is because a lot of people are recording, a lot of people are hearing these things.
They are like bonds. That six people.
That is why I have to come up to address that. Because we are not, like I said, I appreciate the fact that you have settled this thing because to me, it is settled.
Mm, exactly.
You understand? It's okay. You have done your bit, but I have to put that out there that it is not what yes, it's a big concern because I don't want my name to be dragged for what is not.
Exactly. Mm, mm, exactly. No, I understand. It's a concern. It's a good concern. It's a good concern.
But for every other thing, I want to say thank you.
Yeah, sorry. Thank you very much. Mm.
I want to appreciate you, even those things that I felt were not well said by both parties, but it's okay.
We love you.
But let's just move past this.
You're blessed. You're blessed. Yes.
Thank you so much.
Yeah, I just want to explain. Yeah, I just want to. Yeah, in as much as we are here to tell some of this to Yomi Fabiyi, I also believe that Olori Ebi too, okay, like he has to be talked to. Adebini was here, I would have also like told him. He went too far.
Papariano, let me tell you something today. Olori Ebi, and which Expander can attest to.
Okay. Mm-hmm.
Most times we call Olori Ebi that, okay, no, please, don't do this, Olori Ebi Ejo. When Olori Ebi made that statement that Papariano, that Expander is saying that he made, initially we said he did not do, he didn't say it. Later, the recording was sent and we placed a call.
Mm-hmm.
No. We placed a call, but he didn't join. But before then, we said he didn't say it.
Mm-hmm.
And that even if he said it, okay, Emma Bino, let's just try to settle this thing.
Mm-hmm.
Before then, we have spoken to you, Expander, and said,
No, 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 no. Look at where the problem is. Did you guys Did you guys come out to condemn that in Olori Ebi platform? Like, did you come out to Then that's a mistake now.
No, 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 no. And that was why, wait, and that was why I was, hold on, Papariano.
For the fact that wasn't done, okay, it's one sided.
Okay, no, it wasn't one-sided because it's a group that we call ourselves, and by Expander is always wait, wait, wait.
But you didn't say it in a group. You didn't say it in a group.
Can you listen? Can you listen?
Okay, I'm listening.
And we called Expander so that we will resolve this issue.
Go.
Then we will all go out with one front. But it dropped from that call. I was the one that actually initiated.
Yeah, no, no. You know why? You know why? You know it will be no.
Wait,
That's what I'm saying. That no. Look at it. Nobody, even anybody, wouldn't want to be part of that. Okay, like if Olori Ebi can go out instead of going into this meeting, this group, and addressing the very serious concern, he chose to go out there on his platform and say those things. And when he was accused of saying those things, you guys defended him that he never said those things. How would you? Then it means the Expander is a liar.
because I did not hear it. Everybody was hot that day.
And then when you later hear, when you later hear the right way, it's not even to wait for him. It's to with Expander or without Expander, it is to address it on the platform, to call it out and to condemn it. That's where solution starts from. When
No, that was I understand what you're saying.
When we apportion blame to people, yeah, when we apportion blame to A, we apportion to B too.
I understand what you're saying. But
But when we don't apportion blame to A, exactly,
which is okay, which is very okay. And we own up to it. We own up to it. I'm not going to say we did not own up to that.
But until today, until today, okay, there is no evidence out there where Olori Ebi apologized for that statement. That means that it has not been addressed.
Olori Ebi is going to apologize because Olori Ebi, let me tell you something.
Exactly. So I'll be expecting that those.
We are all hot. With all these ones that were saying that all the things that Yomi said, everybody wants to make it look as if Olori Ebi overdid it.
It will ever, it will ever, it will ever deteriorate.
He did, yes, it did not.
It will, if you guys continue this way, it will deteriorate.
It did, Olori Ebi came out after all sorts of things that has been said, and we actually called Expander like, okay, speak to Yomi because this is becoming too much. This is becoming too much.
It was a misunderstanding.
Yes. So if he comes, if he came out and then he was angry and he said all those things that he said, and we went on to say, okay, yes, he said it.
You guys, for me, right? I think
Okay, ẹ má bínú, let's just try to resolve this. And you decided to go off the call. You understand? Which is it's fine. But one thing I want you to understand is when we are in that group to make sure that everything is structured, we do not have regrets about it. No regrets about it.
No, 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 no.
Yeah, I'm
The
Don't paint it as
part of you
group has been very
if
people.
supportive.
I am part of you people.
No, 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 Mr. Ami, Mr. Ami, no, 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 no. The group has been very supportive.
Yes, Yomi, but let me tell you something.
The group has been very supportive.
Let me tell you something.
The group has been very supportive.
When you are in a group with people and people are trying to make sure that okay, you do something right, you act right, you do this. You should also applaud those people for doing that.
He's doing that. You may understood.
So don't run people down.
He was trying to, he was saying that he was saying you guys.
And I'm still going to say it. You need to watch your tone and the way you relegate people.
He was saying you guys are bonded now.
The way you talk down on people is wrong. I've said it and I will continue to say it. I like mo ti sọ fún Expander, ẹbí ni gbogbo wa, but that will not stop anything from saying the truth.
Okay, apology for that. Apology, apology for that. Apology for that. Apology for that, man. Apology for that, man.
No, no, it's okay.
But I think it's okay.
Papariano, like I said, you have resolved this thing, but I just have to come up to probably say one or two things that, okay, please, when you're talking about the group, the group should be spoken about with some level of respect, and that's just it.
What he said, what he said, please wait. Okay, you just have to let it out. Okay. All right. With beauty and respect, exactly. I think you misunderstood.
Yes, because that's what the group stands for.
You mis for purpose of
And because Expander is there too. Olori Ebi is there. Mommy Adewumi is there. I would never speak bad about it. I am only using a figure of speech that is bonded.
he only said you guys are bonded. He said that you are bonded. So, if you see the
No evil intention.
Well, you should have used the word bonded.
Anyway, let's move on.
Madam, you are using
No, it's
Let
the word I follow
okay.
move on.
it.
No, it's okay.
Just let me explain to.
It's fine.
I want to explain something to Yomi Fabiyi.
It's okay. No problem.
Yomi Fabiyi, there is this thing about bloggers, right?
It's okay.
I would encourage you to, if there's a way you can use your platform to raise money for a particular individual, Yomi Fabiyi, once, twice, thrice for a particular cause, okay, using your platform. Believe me, the third or fourth time, pressure from those people will start coming. Pressure of accountability, suspicion. In fact, haters will start using that opportunity to attack you as a host.
Yeah, Papariano, you know one of the things I suggested, and which I told Expander, Expander can attest to it.
Because they please wait. No, no, please, no, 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 please, ma, no, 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 ma, don't disrupt. You're gonna, no, no, please, you are gonna disrupt this. Don't do that, please. You're gonna disrupt this, please.
Okay.
If you want to vent, I'll give you the time. Just let me address Exactly, please.
No, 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 I'm not even venting anymore. I'm not venting anymore.
Yes. Just wait, please. So, okay, Yomi, I want you to understand very well the side of Olori Ebi.
Please, because that needs to be understood.
Mọ̀mí Adéwùmí ń tẹ̀ nǹkan sọ́dọ̀ ẹ bílíọ̀nù wọn tẹ̀ sọ́dọ̀ mi. Àwọn ibi tí wàhálà máa ti wà ní.
Ṣé pàgbàyà ni bọ̀bọ̀ yìí? I'm telling you.
Ibi tí wàhálà máa
Ṣé everybody ti rí pàgbàyà ni Yomi ń sìn?
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀,
Ṣé ó yẹ
ẹ filẹ̀.
Ṣé everybody ti rí?
kó rí bẹ́ẹ̀, mọ̀mí Adéwùmí?
Moko, please. And this one now, I have to explain the side because you also threw shade at me too.
Ẹ máa tẹ̀ kó kárí.
You know, as a TikToker who is
They listen to the sarcasm of this thing now.
Me?
Sọfẹ́ máa sọ pé ní o ti serious Paparano.
No, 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 no. I'm talking about Yomi Fabiyi. No.
Okay.
Yomi, ẹ ti sọ tí you see how painful it was ìgbà tẹ́ ń sọ tí ẹ fẹ́ land.
Àti settle ọ̀rọ̀ wa Paparano ti tó ọ̀dà. Paparano àti settle. Ah, Paparano ṣe fẹ́ pa wá ní àná àti settle. Kí ló tún fẹ́?
Okay.
Mọ̀mí bí nínú I love you.
Mi ò tí fẹ́ settle, mi ò tí fẹ́ ká mi ò tí fẹ́ kẹ́ settle.
Mọ̀mí Adéwùmí, I love you.
Mi ò tí fẹ́ kẹ́ settle.
Ah, wèrè fún you dey enjoy, you dey enjoy, you dey like am àbí wọ́n ah àjàbọ̀.
Expander, please, I need you to unmute, please.
Adéwùnmí bá tún dáwó fún ájọ ọmọ àlè nìyẹn.
Ẹ bá gbé olórí ẹbí wa. Níbo ló wà? Wẹ́ẹ̀sì olórí ẹbí ẹ kàn
Olórí ẹbí wà níṣẹ́.
Ájọ ọmọ àlè.
Olórí ẹbí lẹ̀ olórí
Expander, olórí ẹbí wà
Tẹ
ẹbí adé sí
níṣẹ́.
bá tún dáwó fún.
Expander,
ọmọ aṣọ ìbò tó máa dà kó rú ní olórí ẹbí lẹ̀.
Yeah, I'm here. I'm here.
Expander, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, quiet please, quiet please.
I'm here.
I need the house, please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Expander, today I am demanding an apology from you because I have tried to call you except ẹ gbọ́ tèmi. And today, openly,
Oya expander, ẹ ṣe apology kó lọ bẹ́ẹ̀ yẹn.
Expander ẹ fún obìnrin ni
Obìnrin obìnrin ni wọ́n.
you need to
wọ́n, ẹ fún ẹ fún wọn.
No, this is your problem.
Oya
apologize to me.
This is your problem.
expander.
Expander, ẹ fún obìnrin ni wọ́n. Àwọn obìnrin tó bá ti
Expander, ó yá fún wọn. Ẹ má yẹ kó pẹ́. Ah,
Ẹ dúró,
olórí ẹbí ni mo lè fún
ó yá.
ẹ tiẹ̀ dúró.
apology. Kò yẹ.
Ẹ má tiẹ̀ gbọ́ anything.
Wait now.
Ẹ fún wọn sẹ́. Ah, ẹ má tiẹ̀ gbọ́, ẹ fún wọn lẹ́sìn.
Wait now.
Ẹ fún wọn ní kíní kó ọ̀rọ̀ kò dá.
Wait, ẹ ṣebí at least you allow me to talk now. Ṣé bẹ́ẹ̀ náà ni màá fi ṣe
Okay.
Kí lẹ fẹ́ sọ?
Ẹ má
apology yẹn.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀gbọ́n mi tó fẹ́ sọ?
ṣàlàyé, ẹ má ṣàlàyé, ẹ má ṣàlàyé, ẹ má ṣàlàyé. Please.
Mi ì ṣàlàyé,
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀gbọ́n mi tó fẹ́ sọ? Ẹ sọ̀rọ̀.
mi ì
Ah,
Expander, obìnrin ni wọ́n, ẹ fún wọn.
ṣàlàyé kankan, ẹ jẹ́ n sọ̀rọ̀.
àlàyé á máa pọ̀ ní o, àlàyé á máa pọ̀ ní. Ẹ ṣe kíní kó lọ, ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn.
Mi ì ṣàlàyé. Màá ti ṣe nǹkan tó fẹ́ ṣe látẹ̀kọ́ tí bọ̀ disturb mi.
Ẹ ok, ẹ kiss wọn, ó yá ẹ hug, ó yá ẹ hug wọn, ẹ hug wọn tàbí kẹ kiss wọn, ẹ ṣe kan náà.
Okay, Mommy Birini, my apologies. Mommy Adéwùmí, my apology. Olórí ẹbí, my apology. Everybody, my apology.
A ní kẹ hug or kẹ kiss, ìwọ ní apology, hug or kiss.
Expander, Expander, apologies accepted. And we want to know, we want you to know today.
Èmi ò gbà, èmi ò tí accept. It has to be
Ọ̀ fẹ́mi lápọ́lọ́jì.
Ló ṣe bọ̀bọ̀ yìí
accompanied by a kiss.
Expander, ẹ fún mi lápọ́lọ́jì.
now. Ah,
It has to be, no, mi ò gbà. It has to be accompanied by a kiss or a hug. Any of it, expander.
okay, Expander, I'm hugging you in the spirit.
Let me help you.
I am kissing you in the spirit.
Oya expander, oya dá padà.
Expander, jẹ́ bá yín kiss wọn.
Expander, we love you.
No, expander ló gbọ́dọ̀ kiss.
We love you. We appreciate you.
No, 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 no,
We are sorry.
Ẹ jẹ́ ń bá expander kiss wọn.
no, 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 mi ò gbà.
Ah, ẹ mọ̀ bí expander má kiss bẹ́ẹ̀ o.
Tó bá ti dọ̀rọ̀ olóbìnrin, tó bá ti dọ̀rọ̀ olóbìnrin, léegun Mr. Yomi máa ń ràn, léegun yín máa ń ràn, kí n ti yín pẹ̀lú bá mi kiss, bá mi hug.
Ẹ̀yin náà fẹ́ kiss wọn, ẹ tí rò
What is your own?
All right.
ti pẹ́ nìyẹn. Ẹ tí rò ti pẹ́. Ọlọ́run àṣírí yín tú.
I have to go. I have to go. Ẹ ṣé gan. Thank you, Papa Rihanna.
God bless you.
All right, thank you.
Thank you.
God bless you. God bless you.
Thank you very much.
Thank you so much.
All right.
Thank you, madam. We love you. Thank you. Thank you.
So, Paparano, thank you so much.
Ah, game wa tó ń bọ̀ lọ́jọ́ Sunday.
I appreciate you. Mr. Yomi, I love you. I kiss you and I hug you. Ìyẹn kọ́.
Respect, respect, ẹ̀gbọ́n mi.
Wait, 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 wait. Ah, wait for lórí platform ta ni ọkùnrin sọkùnrin. Ẹ stop ẹ o. Ah, ìwọ ni.
Kid boss ló kid boss, oh, kid boss kiss me jọ.
Ṣé wàá tán?
Má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Oya, oya, kiss Kid Boss. Expander, kiss Kid Boss.
Má pa mí. Ṣé mo pé gbogbo tẹ̀ ṣe yìí, gbogbo yín, ṣe mọ̀ pé àwa fans yín lẹ̀ ní lára, ṣe mọ̀ ṣá?
Létọ̀ lórí burúkú ni bọ̀bọ̀ tó.
Ẹ yẹ ká máa ní lára lẹ́kọ̀ọ̀kan. Ìbẹ́yìn náà láìkẹ́ máa múwèé.
Ẹ ní láti ní wá lára, kò sí kò sí nǹkan tó kò sí nǹkan tó kọ̀.
Ẹ láìkì láti máa múwèé bó ṣe ń lọ ẹ náà dùn mọ́ yín. Gbogbo yín lọ káàkiri kí ló ṣe?
A kò dùn mọ́ mi o, kò dùn mọ́ mi o, mi mà ná mi mọ́ ẹlòmíì o, kò dùn mọ́ mi o, ẹ jọ̀ọ́.
Ó láwọn kan àwọn tẹ́mí platform ó dùn mọ́ wọn kan fi ó dùn mọ́ wọn.
Ẹ ṣáwọn èèyàn nìyẹn.
So a gbọ́dọ̀ fún wọn ṣò.
In fact, ó dùn mọ́ African TV gan.
Ẹ
Inú African TV ń dùn for the first time.
ẹhẹ́n
Ó rẹ́rìn, ó kanlẹ̀.
Àwọn yẹn wá déèyàn.
Ọkàn African TV balẹ̀ for the first time.
nísìnyí wọ́n ti wo sinimá tán àwọn
Speak.
Kí ṣe yálà
Can I speak? Yeah.
Yes, MMA is welcome. Thank you.
Yeah. My new name is Yeah. Okay, guys. Yeah. From today henceforth, I'm yeah.
And again, and again, and again, please, just to end this.
Village
Gbogbo àwọn moderator tó wà lórí Yomi
Hi.
married woman
platform, any please, àwọn moderator tó wà lórí Yomi platform, when you leave here, go and do the needful.
Shush it.
Gbogbo moderators tó wà lórí Yomi platform, I'm the one calling you out right now. When you leave here, go and do the needful.
Oh, DHL.
Yes. Ẹ lọ block gbogbo àwọn tó ti block.
What should we do? What
All right, go on. Next person.
Okay, anyway, I just wanted to appreciate everyone, that have contributed to making peace between Mr.
me, I don't block.
Yomi and Mr. Lati, Mr. Atanda. Okay, I know I've tried my best, but
Atanda, Atanda, Atanda.
thunder ló máa rí ó kò láti thunder ló máa padà rí.
I'm
Ó máa jẹ́ kó lórí ẹbí tún bínú àbí? Yà kú ọ lórí ẹ.
Hemisphere of love, and yeah, thank you, Paparano. I must give kudos to you. Honestly, you actually, how was I gonna put it out? Paparano. So Paparano, you live up to my expectation, honestly, on this justice for Mohbad. You're improving every day by day, because even sometimes when I feel like you're gonna, like spark up, you just handle things maturely. I don't know, well, but thank you very much for all you do. Without your intervention, probably we won't be here now. You know, what the enemy wanted to happen would have happened, if not because of you. I just wanted to appreciate you for that. Thank you very much. Everybody that's seeking true justice, that you're not coming out and then behind your closed door, you're doing something else. We appreciate you. Let's continue to work together so we can achieve justice for Mohbad. Please.
All right, thank you so much.
Thank you.
Emily, thank you. Paparano, me, I gotta go now, okay? Thank you. Bemelish, bless you. Thank you. Mr. Teju, everybody, thank you. I appreciate you. Bless you. Bye for now.
Thank you.
Ṣe mọ iye mílíọ̀nù tó ti gbà lọ́wọ́ yín? Èyí tó polówó síta lẹ gbọ́. Ṣe mọ iye èyí tẹ́ gbọ́ tí Yomi ti fi irọ́ ìbaniláyé jẹ́ ọmọlàkejì tó ti fi gbà kó lórí burúkú kan wá ó wá wé láwà ní àǹkárá ìyá ìyá ẹ̀ kan sórí kó láǹfààní ní fans yín. Ẹ ń ṣe fans mi, mi ò lólórí burúkú fans o. In short, mi ò ní fans, family ni mo ní. Kí la gbé kalẹ̀ fẹ́ràn jẹ? Ẹ̀yin lẹ ní fans olórí burúkú mi ìbaniláyé jẹ́. Mi ò ní fans, àwọn ẹbí mo ní family. Mi ò dẹ̀ lólórí burúkú nu family. Ẹ̀yin lẹ mọ bí tẹ́ ẹ ti wá. Ṣé ẹ sùn ni àbí wọ́n rẹ̀ yìí jẹ́ àwọn ẹlẹ́ àwọn rẹ̀ yìí jẹ́? Ẹ mọ baniláyé jẹ́ tí Yomi ti ṣe. On the name of money, Yomi ni mo rí tó ń bẹ, òun ni mo rí PR ọlọ́pàá tó ń bẹ criminal pé please go and surrender yourself. Yomi ni mo rí tí ọlọ́pàá ò pariwo. Ọlọ́pàá tí wọ́n bá ọlọ́pàá wọ́n ní newspaper wọn tó bá dé Ìkẹjà, wọ́n máa ń pín láràárọ̀ báyìí. Tí wọ́n bá lè publish síbẹ̀ ìgbé Ọmọwùmí wanted.
Wá play. Wọ́n ní kan tí mò ń wá. Ìwé leléyìí náà. Ibi tí láti ti kí oríkì ẹ̀ fún yẹn mo fẹ́ play jàre. Kí ló kọ́ mi? Ọ̀túnba. Ọ̀gá o. Ah, ṣó tí wàá rìn jìnnà bẹ́ẹ̀ yẹn ni? No.
Bàbá yìí
Tẹ́ pé mò ń sùn tì lójoojúmọ́, tí mo ní ọkọ tí mò ń so oúnjẹ fún ní ojoojúmọ́, tó jẹ́ pé ó máa máa bá mi jà ní pé kíní kan òun jókòó síbẹ̀, kílé tó jókòó síbẹ̀, kílé kíní kan òun dáná ni òun ṣe gbá ni. Tẹ́ pé mo ní ọkọ sínú ilé tí mo wà lọ́dọ̀ ẹ̀, wàá máa sọ fún pé kí ló dé tí mo lọ fi sùn tọkọ mi. Olóṣì ni ẹ́, olóṣì ni ẹ́, torí pé mi ìdẹ̀ wá lọ́kọ yẹn tí mo free bí ẹsẹ̀ arọ yẹn, kí n dẹ̀ wá para mi sórí kíní kí wọ́n ti pè é àbí òwìdí náà pa ìmọ̀ ẹ ṣe jàre. Pa ìmọ̀ ẹ́.
Kígbe ní Yomi, Yomi alọ́kọ́lóhun kígbe ni kò gbé nǹkan kan dání. Èmi gan rò pé ó gbé dání. Ìgbà tí Kàrímọ́ náà ṣe mọ̀ pé mo come out, mo wá sọ fún yín. Ìgbà tẹ́lẹ̀ yìí náà mo come out, mo wá sọ fún yín publicly.
Look at what this guy has done.
Ó lè ní Yomi, ó lè alọ́kọ́lóhun kígbe ní Yomi, ó lè ọ̀rí, ó lè ọ̀gbágbó wá gbá yín bíbá yìí ni. Ó ti ń gbá èmi gan, mi ò mọ̀. Ó lè ní Yomi. Mo ń gbọ́ yín mà.
Bọ́dá Láti, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìbínú ló ń jẹ́ kẹ́ máa sọ ilé ìtẹ̀sọ́. But the truth is, he has done too much. Every little thing, tó bá question ẹ, tó bá ṣe kínní, you are ready to ridicule anybody. That's not how life should be. At least wàá wo ọjọ́ kan náà táwọn èèyàn náà ṣoore. No matter what people might have done or said, you claim to be in the forefront. You claim to be doing this. Ṣé wọn kì í? One of the things that you need to go and learn is leadership skills. You need to learn how to lead people because you're leading people from all races, all culture, everyone. So you don't just talk, you don't talk to people or talk down on people just because you are angry. Because that's always the part that you always come from. Pé àwọn èèyàn mọ nǹkan tó ń fojú face, àwọn èèyàn mọ nǹkan tó ń ṣe kinní kan. No, it doesn't give you any excuse to talk down on people. No, you should learn to hold yourself. Eléyìí tó sọ lánàá yẹn was too much. Before I know, you have said, you've been saying a lot, but you did more than yourself yesterday. Kò dẹ̀ sí anybody tó jẹ́ òpònú, tí ó jẹ́ ọmọ Yorùbá, tí ò ní gbọ́, tí ò ní mọ nǹkan tó ń sọ.
Ẹ̀yin ogun yá o.
You don't do that.
Ìyá kúkúrú àti kúkúrú ti wá fún Ìyábọ̀ Òjó o.
You don't do that. We keep relationship for future sake, not for now.
Ogun yá o. Ẹ̀yin tèmi.
Kí lẹ sọ, president?
Ìyá kúkúrú ni àti kúkúrú wọ́n ti wá fún Ìyábọ̀ Òjó o. Ogun yá o.
Ta ló ń jẹ́ kúkúrú?
Kúkúrú.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wúmà yìí, ẹ gbọ́.
Nígbà tí wọ́n bá rán àwọn eléyìí sí ìyá àtọ.
Iyabo Ojo, good day. To warn you that you must come out. Say everything you know about Mohbad's death. Even if you are the killer.
Àwọn ẹbí gbúgbúrú àti pọ̀nmọ́.
Iyabo Ojo, good day. To warn you that you must come out. Say everything you know about Mohbad's death. Even if you are the killer.
Can you imagine?
Àwọn ẹbí gbúgbúrú.
Can you imagine?
Àbí kúkúrú náà?
Kúkúrú la máa ń pè wọ́n. Tí gẹ́yì lọ arrest ń gbà yẹn tó ná wọn tó bà case yẹn jẹ́. Kí lorúkọ gẹ́ẹ̀ yìí? Ìyábọ̀ gbọ́dọ̀ arrest wọn. Ó gbọ́dọ̀ arrest wọn. Ó gbọ́dọ̀ mú proof jáde. Ibi tí ó ti rí pé Ìyábọ̀ Òjó ló pa Mohbad, ó gbọ́dọ̀ mú jáde. Mandy Kiss. Wàhálà ìyẹn ló fún wọn ní power yìí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Can you imagine?
Ok, àwọn ọmọ tó wà arrest gbà yẹn.
Ẹ̀gbọ́n mi. Ẹ́ẹ̀ ọlá bó ṣe nà wọ́n yẹn ló fi bà case yẹn jẹ́.
Ẹ mo máa rò pé content làwọn people yẹn máa ń, mo rò pé content ló máa ń ṣe ni.
Eléyìí ti kúrò ní content o, deformation of character leléyìí.
Mo mi rò pé wọ́n funny ni o. Ah, òye ló ń ṣe wọ́n, ẹ̀wọ̀n ti dé.
Even though you are the killer of Mohbad, kò sọ pé allege. Ah ah. Eléyìí ò ṣe content o, eléyìí ti become bully. They are bullies.
Fún dábàá àmọ́ bó máa ṣe dín pẹ̀lú wọn.
Ó yẹ máa play lọ. Bí ṣe jam ẹ̀ ń sìn mọ́ àwọn wèrè ọtún sí. Wọ́n ṣàfẹ́ trend. Wọ́n á ta sí àwọn tó lórúkọ.
We keep relationship for future sake, not for now. Because àmọ́ bí ta ti máa ní ìdára wa. That's why we keep relationship. But you're not doing that. You just assume pé it's people's responsibility to support you. It is not. And for those people imposing Yomi on people, please, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Please, let's stop it. Don't impose him on anybody. Anybody can decide to follow whoever they want to follow.
Lẹ́nu òṣìṣẹ́ àgbà tó débẹ̀ lánàá, kí ló lọ ń sọ?
Please.
Ó kọ́ lẹ́nu ọ̀rọ̀ pọ̀ lẹ́nu yẹn. Wọ́n bá rí láti wọ́n.
Bọ́lá láti ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tí mo wà ní ẹgbẹ́ Yomi tó bá máa bọ́ síta, wa máa fi mí wash lọ, a máa fi mí ṣe toothpick, a máa fi mí fọnù, a máa fi mí fọnù for what?
Kọjá ìyá rẹ̀, ó kọjá, ó ti kọjá ìyá rẹ̀ jù. Ó ti kọjá ìyá rẹ̀ jù.
Mo wà ní ẹgbẹ́ ẹ̀ ní ẹbí àtẹ́wà ní ẹgbẹ́ ẹ̀ ní.
Ẹ kì í ṣe ẹ jọ̀ọ́. Ó ti kọjá ìyá rẹ̀ jù. He did more than himself.
Ó mọ nǹkan tí mo ti ṣe fún ẹ, nǹkan tẹ́mi bá ṣe tí wọ́n bá ṣe fún mi kó gbé síta.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ má bínú, bàbá.
Ó ṣe é fún mi, èmi àti òjò pín ₦1. Àwọn èèyàn rò pé bóyá mò ń bẹ́ẹ̀ pín owó ni. Mò ń go through gbogbo pains yẹn, mò ń go through ẹ̀. Wọ́n rò pé wọ́n sì sọ láàárọ̀ yìí wípé mi àti òròwó gbà lọ́wọ́ Yọ̀mí mọ́. Bọ́ títa tó bá bọ́ síta ò ní ṣoríire. Tó bá bọ́ síta kó gbé evidence tó bá ní nípa mi, tó bá gbé síta ò ní ṣoríire, Yọ̀mí.
Ẹ má bínú, ẹ má bínú.
Yọ̀mí Fábíyì ò ní ṣoríire.
Bọ́lá Láti, ẹ má bínú.
Bọ̀dá Láti, ẹ má ẹ má
Bọ́lá Láti, ẹ má bínú. Ẹ má bínú. Ṣe rí àwọn tó ń sọ yẹn?
Ẹ má
Mo máa dé omi. Àwọn tó ń sọ yẹn, wọ́n kàn sọ
₦1 lọ́wọ́ Yọ̀mí rí. Kò mọ account number mi rí lọ́jọ́ tí mo ti wà láyé yìí. Kò rá account number mi rí.
Bọ̀dá Láti, gbogbo ẹ̀ la mọ̀.
Exactly. Àwọn yẹn kàn ń Àràbù ní gbogbo ilé tó ń sọ.
Mo go through gbogbo struggle yẹn, ó dẹ̀ tún wọ́n bọ́ta, ó dẹ̀ tún bú èmi.
Ẹ má bínú.
Ó
Ẹ má
Ọ̀rọ̀ yẹn tiẹ̀ ti pọ̀, gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ sọ lánàá is too much.
It's too much. It was just too much. It was just too much.
So tábà wá gbowó ní àwa ti pé kó máa sọ̀rọ̀ sí ẹ̀ ní à.
Àbí aṣáà ti ṣe rí.
Bọ̀lìntì gbogbo wọn ló ti bá jà.
It's too much. Ó ti
Bàbá tiẹ̀ wá gbélẹ̀ mọ́, aṣáà ti ṣe díẹ̀. Aṣáà ṣe lára ẹ̀.
Díẹ̀ náà, of course.
Ní ọba ló sùn ó sùn òun ni nà ó.
Tí bá bá yín jà bẹ́ẹ̀ yẹn, màá rówó gbà lọ́wọ́ yín.
And I'm Sandams mo ìmọ̀ bí tẹ́ ẹ̀ wá ń sinmi, ó dùn mí fún yín gan because gbogbo kéèyàn láti sọ Friday. Àní ẹ̀gbọ́n kan tá a sọ ẹ̀ mú lọ.
Ẹ ṣáà fi ọ̀rọ̀ ẹ̀sán lẹ̀, ojú wọn á já àbí tó bá bẹjọ bá tó bá jọ bá ojú wọn á já.
Mi expect ẹ̀ sí yín gan o.
Ẹ ṣáà rọra fi wọ́n lẹ̀, mi ò kò sí nǹkan tó kàn pẹ̀lú expander but you jọ mi. Tó bá bí ẹ̀dá bọ́ta kó jáde fún mi, màá fọ́ gbogbo ẹ̀ fún ẹ.
Máa láti ẹ má
Rí gbà lórí platform yìí mọ́.
Ẹ má bínú.
Lórí platform yìí nìkan kan lẹ́ni wí ẹ ò ní rí owó gbà. Mo wà nú ẹgbẹ́ ni, àjọ wà nú ẹgbẹ́ ni.
Bọ́lá láti, ẹ má bínú.
Wà á dẹ̀ bọ́ta bẹ́ẹ̀ pé o bóyá o mọ̀rọ̀ sọ, wà á máa ṣẹ́jú bí àkèrè.
Ẹ má bínú, bọ́dà láti. Bọ́dà láti, ẹ má bínú.
Bọ̀dá Láti,
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ẹ má bínú.
Gbogbo àwọn tó ń support platform yìí, half of them ló ti bá jà tán.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń bá wọn jà tí mò ń rówó gbà lọ́wọ́ wọn, ìbàjẹ́ pé bí ṣe ń dọ̀tí wọn nìyẹn. Wọ́n á máa dáwó fún mi, màá máa kó fún ẹ.
Ẹ bọ́lá láti ṣẹ́rí, mo ti èmi náà ìbínú mi ti ń rúbọ̀ díẹ̀díẹ̀ o. Mo ti ń sọ bí kẹ́ bá bínú ẹ̀ dẹ̀ fẹ́ gbọ́. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn ẹ̀ ní láìkẹ́ o.
Ẹ má bínú, ẹ má bínú mà, ẹ má bínú mà.
Mi ò tí ẹ mọ bó ṣe ń bínú.
Ẹ má bínú. Ẹ ló ẹ ká sọ.
Ẹ kú ètò, ẹ kú wájú. Thank you so much. The what I nǹkan tí mo feel like pé ó ń ṣẹlẹ̀, arrogance àti the way tí approach tó ń fún àwọn kìíní òun ló jẹ́ ká máa drag behind. Tó bá ṣe wípé bó ṣe approach case yìí nìyí, báwo ni kò ṣe ní máa affect nǹkan result? So many times làwọn èèyàn ti sọ fún yín wípé you don't you calm down when you want to talk to people. You are talking to the whole world. Ẹ̀ ń sọ̀rọ̀ sí gbogbo àwọn èèyàn ni. You tone it down because you are talking.
Tọ́bí mi, ṣé wọ́n fèsì ara wọn ni? Ṣé lánàá ló ṣẹlẹ̀? Ah, baby soft life. Ṣe rò pé tọ́bí mi ni? Ṣé lánàá ló ṣẹlẹ̀ ni? Mo record àwọn kan tó yẹ kí rìsì ni wọ́n mi wàá mọ̀ bóyá yẹn ni o. Ní ìmọ̀ ti Papariano, ìgbà wo ní ti Papariano náà? Mo record Papariano náà lánàá. So mo record yẹn náà lóru, so mi wàá mọ̀ bóyá ńgbà yẹn ló fún Aries jẹ o. No, not yesterday or so. Mi mọ̀ yẹn o. Ní àmọ̀dẹ̀ ní lọ́wọ́ ìmọ̀ pé most of Papariano kan mi ti ń play, mo kàn record ẹ̀.